Mo kí wa kú dédé àkókò yìí o. A kú ojúmọ́, a kú ojúmọmọ. Ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí. Mo kí wa ní gbogbo ibi tí a ti ń gbọ́ mi ní àkókò yìí. A kú ọdún, a kú ọjọ́ mẹ́ta, a kú bojú ọjọ́ ti rí. Lónìí, èmi ọ̀rẹ́ yín náà ni, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olùkọ́ èdè yín, Dúdúyẹmí. Ohun tí a máa gbé yẹ̀wò ní kíláàsì lónìí, òun ni ìtàn dòwe, ìtàn di òwe. Báwo ni a ṣe rí òwe yìí láti ara ìtàn? Kí sì ni ìtàn dòwe tí a fẹ́ yẹ̀wò? Ìtàn dòwe tí a fẹ́ yẹ̀wò, òun náà ni èébú àlọ òun ni tahun, títa bọ̀ títí àna rẹ̀ ni. Èébú àlọ ń tahun, tàbọ̀ tàna rẹ̀ ni. Báwo ni òwe yìí, báwo ló ṣe jẹyọ láti inú ìtàn? Ní ìgbà láíláí, ọkùnrin kan wà tó jẹ́ olówó, ó lówó, ó lọ́rọ̀, àgbẹ̀ paraku ni. Ó ní gbogbo nǹkan tẹ́nu ń jẹ pátápátá, òun ló gbìn. Ọkùnrin àgbẹ̀ yìí, òun náà ló bí ọmọbìnrin awẹ́lẹ́wà kan, èyí tí Ìjàpá tí gbogbo wa mọ̀ sí Yánníbo tó fẹ́ gẹ́gẹ́ bí aya. Eléyìí ló wá sọ Ìjàpá, òun ló sọ di àna bàbá àgbẹ̀ àti ọlọ́rọ̀ yìí. Ṣùgbọ́n ní ìgbà kan, ó wá dàbí ẹni wípé ìyàn mú ní ilẹ̀ yìí. A sì mọ̀ wípé ọ̀lẹ tí ò fẹ́ ṣẹ́ ṣe òun ni Ìjàpá. Kódà ìgbà tí ìyàn gan ò tiẹ̀ tí ì mú, Ìjàpá lélẹ̀ kò fẹ́ iṣẹ́ ṣe tẹ́lẹ̀. Nígbà tí ọwọ́ ebi nà, Ìjàpá wá wò títí pé kí ni nǹkan tó ń lè ṣe, ló bá bẹ̀rẹ̀ sí ní gba oko àna rẹ̀ lọ. A ti lọ ní ìdájí fẹ́rẹ̀kùtù, a ti lọ, a lọ kórè oko, gbogbo nǹkan tó bá wù ú ní oko wálé. Lóòótọ́ òun àti aya rẹ̀, òun náà ni wọ́n jọ ń jẹ. Eléyìí tí ń ṣẹlẹ̀ fún ìgbà pípẹ́. Bàbá yìí wá wòye títí lọ́jọ́ kan pé, àáà, kí ni ta ni tàbí kí ni ohun tó lè máa wá jí èrè oko òun wà ní ẹ̀yìn òun. Ló bá wá pinnu lọ́jọ́ kan pé òun ó mú ẹni tí ó ń ṣe irú nǹkan báyìí. Ó wá jí lọ sí oko ní ìdájí fẹ́rẹ̀kùtù. Ó sá pamọ́ síbi kan. Kò pẹ́ kò jìnnà, Ìjàpá dé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ó ti mápò, ó ti mú oríṣìíríṣìí ohun tí yóò fi kó èrè oko dání. Ìgbà tí àna rẹ̀ rí, ó ti ẹ̀ kọ́kọ́ ń wò pé bóyá nǹkan míì ni ó wá ṣe. Ṣùgbọ́n ìgbà tó fẹ́ ara balẹ̀, ó rí Ìjàpá kó gbogbo èrè oko tó fẹ́ kó oko tán. Ó sì jẹ́ kí Ìjàpá ti gbéra àti máa lọ, ló ṣẹ̀ṣẹ̀ wá yọjú sí i. Bọ́n ṣà ṣe mú Ìjàpá náà. Inú bí àna rẹ̀, àna Ìjàpá, inú bí débi pé ó fẹ́ fi Ìjàpá, ó fẹ́ fi ṣe ẹ̀sín, ó fẹ́ fi ṣe ẹlẹ́yà. Ló bá mú Ìjàpá, ló mú lọ sí ojú ọ̀nà, ló dè mọ́ igi ń bẹ̀ àti gbogbo àwọn nǹkan tí ó jí ó kó sí ẹ̀gbẹ́ rẹ̀ náà. Gbogbo àwọn àgbẹ̀ yòókù táwọn náà ń jí ní kùtùkùtù láti máa lọ sí oko wọn, wọ́n bá Ìjàpá níbi tí wọ́n sì máa, àáà, kí ni Ìjàpá wá ṣe? Àá, Ìjàpá máa lọ, òun lólè tó ti ń jí nǹkan oko àna rẹ̀ wá láti ọjọ́ yìí. Ó lọ jí nǹkan oko àna rẹ̀ ní. Bí gbogbo ènìyàn ṣe dẹnu bo Ìjàpá náà. Àá, Ìjàpá ò ṣe yìí tán. Bóníwá tí ń bù, lẹ́lẹ́yìn ń bù. Wọ́n bú Ìjàpá títí títí nígbà tí gbogbo wọn ń lọ sí oko ní òwúrọ̀. Lẹ́yìn eléyìí, oníkálukú lọ. Ṣùgbọ́n àna Ìjàpá kọ̀, kò tú Ìjàpá sílẹ̀. Ìgbà tí ó tún di ìrọ̀lẹ́ máa mọ́ àṣálẹ́ tí oníkálukú tún ń bọ̀ láti oko, wọ́n tó bá Ìjàpá lórí ibi tí a dè mọ́ tó tiẹ̀ ti rọpọ́jọ́ kalẹ̀ ńbẹ̀. Ebi ti pa, òòrùn ti pa, gbogbo nǹkan ti ṣẹlẹ̀ sí tó tiẹ̀ ti di pé ó tiẹ̀ ti dàbí òkú. Àánú rẹ̀ wá tún bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo àwọn ènìyàn wá ní, "Àá, látàárọ̀ bàbá yìí ò tí ì tú Ìjàpá sílẹ̀. Àáà, bó ti wulẹ̀ kó rí, àna rẹ̀ sáà ni òun àti ọmọ rẹ̀ náà ni wọ́n jọ ń jẹ ohun tí Ìjàpá ń jí." Àti báwọn èèyàn tó ṣe bẹ̀rẹ̀ sí ní bú àna Ìjàpá lélẹ̀ wípé, àáà, ó ti yẹ kí ó fi í lẹ̀ náà látàárọ̀ pé ẹ̀sìn tó fi ṣe yìí náà ó ti tó, ipò ti yẹ kí ó fi sílẹ̀. Nípa báyìí gbogbo àwọn ènìyàn wọ́n tún fi Ìjàpá lẹ̀, wọ́n ń káàánú rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú àna rẹ̀ tí Ó so mọ́lẹ̀ láti àárọ̀. Eléyìí, láti ara eléyìí, òun ni a ti rí òwe tó sọ pé èébú àlọ òun ni títa hun. Nígbà tí gbogbo wọn ń lọ sóko láàárọ̀ tí wọ́n rí ìjàpá lórí ìso, gbogbo wọn ló ń bú ìjàpá lọ. Ṣùgbọ́n nítorí àṣejù àna rẹ̀ náà, nígbà tí wọ́n tún wá ń padà bọ̀ tí wọ́n bá ìjàpá lórí ìso bákan náà, èébú tí àbọ̀ ó wá di ti àna rẹ̀. Gbogbo ènìyàn wá tó panu pọ̀. Bí wọ́n ṣe bú ìjàpá láàárọ̀, òun náà ni wọ́n tún bú àna rẹ̀ ní ìrọ̀lẹ́. Eléyìí ló wá fa ìdí abájọ pé èébú àlọ òun ni títa hun, títí àbọ̀ rẹ̀ ti ìjàpá ni. Ẹ wá rí i pé òwe yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ló kọ́ wa. Ó kọ́ wa ká ní ẹ̀mí ìdáríjì. Ó kọ́ wa ká má ṣe jẹ́ olè àti ọ̀lẹ. Ká ní àna ìjàpá ó ní ẹ̀mí ìdáríjì ni, èébú tí àbọ̀ kò ní jẹ́ tiẹ̀. Ká ní ìjàpá náà jẹ́ ẹni tó tẹpá mọ́ṣẹ́ tí kò ya ọ̀lẹ débi pé yóò yọrí sí olè, kò ní ní èébú tí àlọ kò ní jẹ́ titi ẹ̀ náà. A rí i wípé ẹ̀kọ́ òun ni eléyìí ló kọ́ gbogbo wa. Àwa náà ẹ jẹ́ ká yá ìkan tàbí òmíràn nínú ìtọ́dọ̀wé yìí kí àwa náà kí a máa fi ṣe ìwà wò kó jẹ́ ohun tí àwa náà tí a mú lọ́kùnkúndùn. A ò ní rí jù báyìí lọ lónìí. Mo fẹ́ pé kí ẹ máa tẹ̀lé wa, ẹ fẹ́ràn wa, ẹ máa bá wa fi àwo yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín kí àwọn pẹ̀lú kí wọ́n máa tẹ̀lé wa. A ò ní rí jù báyìí lọ ní kíláàsì lónìí. A ó tún máa pàdé ní ìgbà mìíràn. Tọ́, ó dìgbà kan náà. Ire.